Yorùbá Nation máa dìde láàrin ẹ̀jẹ̀.
Á dìde.
Ó di 2030, 2031, ìgbà yẹn ni Yorùbá Nation máa dé. Wo mi dáadáa bí wòlíì Ọlọ́run kì í ṣe gbà. Yorùbá Nation máa ṣubú sí apá ọ̀tún, ó dẹ̀ máa ṣubú sí apá òsì. Ẹgbọ́n ní sìn báyìí, ó máa ṣubú sápá ọ̀tún, ó máa ṣubú sápá òsì, ṣùgbọ́n láàrin rẹ̀. Ṣùgbọ́n Amẹ́ríkà máa finish ẹ̀ láìpẹ́, kò ní pẹ́ rárá, bí Ọlọ́run ṣe sọ fún mi nìyẹn, torí à ń gbàdúrà, mo dẹ̀ ń fojú sọ́nà, mo dẹ̀ ń wò ẹni tó sọ pé dáàdì sóun gbọ́dọ̀ rẹ̀, kò lè pẹ́, òun nìyẹn. So.
Ah, ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa, wọ́n ní inú àgbàrá ẹ̀jẹ̀ ní Yorùbá Nation ti máa jáde o. Wọ́n ní inú àgbàrá ẹ̀jẹ̀ gangan gangan báyìí ní Yorùbá Nation ló ti máa jáde. Wọ́n l'Amẹ́ríkà ṣì ń bọ̀ láti wá ju bọ́ǹbù, láti wá pa gbogbo àwọn Fúlàní run, pé àgbà tí Yorùbá Nation máa jáde pé ó máa yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí wòlíì Ọlọ́run èyí tí wọ́n bá wa sọ.
Wọ́n ti ń lùlù pé ta ni ó ṣe gómìnà bí báyìí, ta ni ó ṣe president bí bẹ̀ yẹn, ta ni ó ṣe tòkè, ta ni ó ṣe tìsàlẹ̀. Kò sẹ́nìkan tó máa ṣe kankan ní gbogbo wọn.
Kò sẹ́ni tó máa ṣe.
Ẹ̀rọ ni, nítorí wípé ohun tá a bá ti gbé kalẹ̀ pẹ̀lú irọ́, irọ́ náà ló máa gbẹ̀yìn ẹ̀. Ẹ̀mí ń ṣòfò níjoojúmọ́. Àwọn èèyàn tí ẹ̀ wá kọjú sí yẹn báyìí, ohun tó kọjú sí ni pé bọ̀dá mi náà máa ṣe, àǹtí mi náà máa wà ńbẹ̀, èmi náà máa dipò kan mú. Àwòrán tá à ń rí sójọ òótọ́, kò jọ òótọ́ rárá àti rárá rárá. Irọ́ ti gbé irọ́ lọ́wọ́. Irọ́ dẹ̀ máa já irọ́ bọ́ láìpẹ́.
Irọ́ máa já irọ́.
Irọ́ máa já irọ́ bọ́, kò ní pẹ́ o. Á dẹ̀ di ìtàn àtúnkọ. Ó máa di ìtàn àtúnkọ fún rere ni o. Nínú gbogbo nǹkan tó jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ tí wọ́n ń bo àwọn èèyàn mọ́lẹ̀ níjoojúmọ́ lókè ọya, bẹ́ẹ̀ náà sì ní nílẹ̀ Yíbò, bẹ́ẹ̀ náà sì ní nílẹ̀ Yorùbá. Ó tójú Yíbò tiẹ̀ ń rí kábá ní wípé ojú Yorùbá lórí ni, bóyá ìbá ti dàrú délẹ̀ délẹ̀. Ṣùgbọ́n torí pé a dá ẹ̀yà kan ní àmúlọ́kànlé ju ìkan lọ, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kò kí ń ṣe sọ́wọ́ ènìyàn. So òun ló fà á tó jẹ́ pé gbogbo ẹ̀ fi rọra dákẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé òjò ibi ò rọ̀, òjò ibi ń rọ̀, òjò ibi ò dẹ̀ ní rọ̀ kan ilé yín.
Àmín Jésù.
So, àwọn tó jẹ́ pé ó wà láyìíká wa, tá a bá fẹ̀rẹ̀ sí ní fẹnu bà ní kọ̀ọ̀kan èjèèjì, torí pé kò sígbà tó jẹ́ pé Ọlọ́run ò ń bá mi sọ. Ìwọ tó o bá ń gbọ́, o lè sọ pé irọ́ ni. Wàá mọ̀ wípé òótọ́ ó máa gbérọ́ mi, ó pẹ́ ó yá. Báyìí bá sọ pé kò lè ṣeé ṣe, ta ló lè sọ fúnlẹ̀ pé kò ní ṣeé ṣe? Àfẹntílẹ̀ bá máa sọ pé torí pé ó sọ bẹ́ẹ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. A ò lè máa fi ayé àwọn èèyàn jayé máyé, àti aláìṣẹ̀ àtàwọn tó ṣẹ̀ àtàwọn tó jẹ́ pé wọ́n ràánú gbà, káàdì sọ wípé bí ó ṣe máa lọ náà nìyẹn. Kò lè lọ bẹ́ẹ̀ o, kò ní lọ bẹ́ẹ̀ rárá rárá. Mo sọ nígbà tẹ́ wá níjọ́sí, bẹ́ẹ̀ náà mo tún sọ right now pé lójijì gbogbo kan máa dáwọ́ dúró nílẹ̀ Yorùbá. Lójijì ni mo pé o, kò ń ṣe díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kó lọ́yà kò máa ṣe tó bá ń ṣe báyìí, káwọn èèyàn máa sá lọ sọ́tún, ká máa sá lọ sósì, ṣùgbọ́n àárín máa sọ wípé mi mo láàárín. Ìyẹn àárín yẹn ni Yorùbá, ilẹ̀ Yorùbá dẹ̀ ni. Onígbà lè sọ tiẹ̀, aláwo lè sọ tiẹ̀, oníkòkò bàbá sàṣọ lè sọ tiẹ̀, ṣùgbọ́n ká máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n yẹn ni gbogbo àwọn èèyàn mọ bó ṣe jẹ́, ó dẹ̀ máa wáyé. Mi ò ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ bóyá gbà tí mo bá gbọ́ lórí YouTube ẹnìkan tàbí pé alásọtẹ́lẹ̀ kan dídá, ohun tọ́lọ́run bá ń sọ fún mi ni mo ń sọ jáde. Mi ò tiẹ̀ gbọ́ YouTube rárá pé àwọn àsọtẹ́lẹ̀ kankan, mi ò tiẹ̀ gbọ́ kankan rárá rárá. Gbogbo ohun tọ́lọ́run sọ fún mi ni wípé ìdààmú àti ìfòòró ó bẹ lójú òfurufú, òjò dẹ̀ fẹ́ rọ̀, òjò tẹ́ nìkan kan tiẹ̀ faramọ́. Bójú yẹn bá dẹ̀ ti wá rọ̀, ilẹ̀ ó tẹ́wọ́ gbà á. Bílẹ̀ bá tẹ́wọ́ gba òjò yẹn, ojú àgbàrá ẹ̀, ìyẹn ìpalára ni ó jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìpalára yẹn lẹ́yìn ẹ̀ ó máa doríire, oríire rẹ̀ máa fọ́n káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, àwa dodidi. Ọ̀rọ̀ wòlíì nìyẹn o. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bá sọ pé Àṣẹ báyìí ló ṣe máa rí, àṣẹ báyìí ló ṣe máa rí. So ọ̀nà tọ́lọ́run fẹ́ gbà lélẹ́yìí ló bá máa di olórin yẹn tó wà nínú ìwé orin wípé ìtàn ìyanu ti fẹ́. Gbogbo yẹn ló mọ́rin yẹn. Sọ fún mi lẹ́ẹ̀kan sí, ìtàn ìyanu ti fẹ́. Ní gbogbo ìgbà pátá, ìtàn ìyanu ti fẹ́ yẹn kò ní túmọ̀ fún àwọn tó jẹ́ pé wọn ò ní ìrònúpìwàdà. Ohun tí àwọn èèyàn bá fojú rí náà máa ń là ń gbàgbọ́, ṣùgbọ́n táwọn èèyàn ò fojú rí, ó pẹ́ ó yá báyìí, kò tiẹ̀ lè pẹ́ mọ́, kò ní sí 2027.
Kò ní sí 2027.
Àlá 2027 ṣé látọ̀dọ̀ ènìyàn ni àbí látọ̀dọ̀ Ọlọ́run? Lẹ́yìn yẹn, kí ni ètò tí Ọlọ́run ní? Ǹjẹ́ nìkan kan béèrè? Bíbélì mi wípé ta ni yóò gorí òkè Olúwa lọ? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti kíni?
Àti àyà funfun.
Àti àyà funfun. Ẹni tí ò ṣe kíni?
Tí kò gbọ́kàn rẹ̀ lé.
Tí ó fi gbogbo nǹkan sọ̀rọ̀ asán awẹ́wà. Nígbà tá a bá ti ń fi ọkàn ọmọ ènìyàn sí awẹ́wà, tá a fi ọkàn ọmọ èèyàn parọ́ torí kí la ó jẹ tàbí kí la mu. Ṣé bí ọ̀rọ̀ náà ló sọ fún wa wípé ká má ṣe ṣàníyàn nípa kí la ó jẹ tàbí kí la ó mu, tàbá sọ wọ́n láfi wọ̀ wá. Ó ní àwọn ẹyẹ tó wà lójú ọ̀run gan wọ́n ṣiṣẹ́ wọn náà wò síbẹ̀, bàbá wa tó bẹ lọ́run ó fún wọn ní ojoojúmọ́ tí àti jíjẹ àti mímu. Ṣe èèyàn ló fún wọn?
Nǹkan.
Èmi gbàtà bá ti jáde báyìí, wọ́n sùn wọ́n jí, àṣẹ yẹn yóò ṣiṣẹ́ lórílẹ̀‐èdè tuntun tá à ń pè ní Yorùbá Nation, orílẹ̀‐èdè Yorùbá. Ohun tẹ́ ẹ bá rí ẹ pé àìdá orílẹ̀‐èdè Yorùbá àbí orílẹ̀‐èdè Odùduwà, yóò dédé janlẹ̀ báyìí gbẹ́, kò dẹ̀ ní ṣubú mọ́. Ó máa wálẹ̀ o, ó máa wá láti ibi tó jẹ́ pé ẹni tó ní orílẹ̀-èdè tó tọ́jú ẹ̀ tó gbé pamọ́ sí, ó sì ní ọjọ́, ó sì ní àkókò, ó sì ní ọgbà. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀, mo sọ fún yín jò ní a lè sùn ká tí gbogbo wa sùn ní abala ilẹ̀ Yorùbá ń bí, ká dédé rí wípé kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, pé Yorùbá ni, Odùduwà ni, àbẹ̀ olótó wà kíní kan kọlọ́kà gbọ́n sọ pé má dá wọn lóhùn, má dá wọn lóhùn yẹn. Èyí tó dá lóhùn ló bá dá lóhùn o. Èyí tó dá lóhùn làlàáfíà, èyí tó dá lóhùn ní ẹ̀tàn, èyí tó dá lóhùn ní àgàbàgebè, ohun tó dá lóhùn ní irọ́, ohun tó dá lóhùn ní wípé bámúbámú la yó, àmọ́ pé bí pọ́nmi nìkan kan ó máa dáhùn, torí kò sẹ́ni tí ò ní dáhùn sí.
Sẹ́ni tí ò ní dáhùn.
Kò sẹ́ni tí ò ní dáhùn sí. Ẹ̀dùn náà níjó ní ọmọdún mélòó ní Gowon nígbà tó bọ́ bẹ̀? Bàbá Ọbásanjọ́ ní Ọ̀tà, ọmọdún mélòó ni nígbà tó gorí àga ìjọba? Tó bá tún ṣe díẹ̀ sí nísìnyí báyìí, wọ́n tún bá tún pé ẹ̀yin ni tomorrow wa, tomorrow kíni? Orí tomorrow pé orí tomorrow ó ti yá dànù. Wọ́n ní fi ọmọ rẹ àtọmọ mi àtọmọ gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa yìí, wọ́n ní fi wá ṣe sàrà wípé ká lè máa bá mú lọ, ká lè máa gbádùn lọ, ká lè máa jẹun lọ, ká lè máa mú lọ, káwọn ọmọ sì máa ṣẹ́rú kí tí wọ́n sì máa bàjẹ́. Kò ní rí bẹ́ẹ̀ mọ́ orúkọ Jésù. Títí dìṣẹ́jú yìí tí n bá sọ fún ọ wípé olóko ò lè lọ sóko, olódò ò lè lodò, olúkálùkù wá ń wá nǹkan tí wọ́n kó sí inú wọn. Ṣebí inú yìí náà ni oúnjẹ fún inú, inú fún oúnjẹ, gbogbo ẹ̀ ní ó dópin. Ẹ jọ̀ọ́, ẹlòmíì tẹ̀ sọ wípé ṣé kò sí Yorùbá Nation mọ́ ni? Ìyàtọ̀ ló sọ pé kò sí Yorùbá Nation mọ́.
Èmi náà fẹ́ bí yín.
Ó fẹ́ béèrè nǹkan tó béèrè náà, mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀. Ta ló sọ pé kò sí Yorùbá Nation mọ́? Ṣé orí Yorùbá Nation tó bá ti ṣẹlẹ̀ ni? Òrí bẹ́ẹ̀ yẹn dáadé òṣèlú mà ti dé. Kí là ń pè ní Yorùbá Nation? Ebi ìlú ni, ṣe bó odidi orílẹ̀-èdè ni? Òun náà lòṣèlú. Ìwọ tó o bá wá sọ wípé tó Yorùbá Nation ṣe é rí abẹ́ rí, ìwọ náà darapọ̀. Àwọn bàbá wa náà máa sọ mọ́rọ̀, wọ́n dẹ̀ fi láwa náà lọ́wọ́ wípé ó pẹ́ ó yá, akóró ló pe bàbá kò ní sí 2027 o. Ẹnìkan lè sọ wípé ẹnìkan tẹ̀ tọ́ ní fídíò tẹ́ ẹ jẹ́ pé wá níjọ sí pé ó ní gbogbo tí ẹ̀ ń sọ yìí, bàbá pé ní kàtà ló sọ fún yín. Ẹ̀mí náà sọ pé ẹnì èmi ò dáhùn. Àwọn ọmọ Ọlọ́run kan sọ pé Ìwọ bẹ́ẹ̀ náà lọ gbàdúrà, lọ béèrè lọ́wọ́ lọ́wọ́ pé kí ló ń bọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀. Òjò tí oṣù fẹ́ rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Má wàá béèrè lọ́wọ́ mi wípé, "Ah, daddy àbí wòlíì Ọlọ́run àbí ìnàsí Ọlọ́run, ta ni ó ṣáájú?" Ọ̀pọ̀ kí mo ti sọ lẹ́ẹ̀kan wípé ọmọ ọdún mélòó ni àwọn èèyàn wọ̀nyí tán ṣàdárí wa? Babangida tó jẹ́ pé ilé rẹ̀ ti di Mọ́kà báyìí, ọmọ ọdún mélòó ni tó fi ń fọwọ́ lórí ìjọba Nàìjíríà, tó fi ń ta ní, tó ń ta ní kankan, tó ń ta ní kankan níbí, tó ń ta ní kankan níbẹ̀ yẹn, tó ń lo Abíọ́lá, tó ń lo gbogbo wọn? Ṣe bí ọmọ náà làánà síná ni? Ó ti wá di túmọ̀ sí wípé bí Yorùbá ò bá ti wá rí Fúlàní, ẹ lè dára yín tọ́jú, ẹ lè dára yín ṣe ìjọba. Láti ìgbà wo ni? Láti ìgbà ìwáṣẹ̀ tí orílẹ̀-èdè Queen ní Britain tó ti gbé ìjọba lé Fúlàní lọ́wọ́, àwa ń tẹ̀lé náà ni. Yorùbá wa ń tẹ̀lé gọ̀ṣù gọ̀ṣù. Ẹjẹ́ mi náà jẹ́ ló wá kù báyìí. Hello. Ẹjẹ́ tẹ́ kí ni?
Ẹ jẹ́ ń jẹ.
Ẹjẹ́ mi náà jẹ́, ẹjẹ́ mi náà jẹ́. Ọmọ ìyá mi ìbákan máa ń rùn pa, àní rùn pa o.
Àmín.
Ṣùgbọ́n kéku ilé ó gbọ́ kó wí fún toko.
O.
Yorùbá Nation ti dé o.
Yorùbá Nation ti dé.
Mi ò ní mi sọmọ ẹgbẹ́ òṣèlú kankan, ṣùgbọ́n Yorùbá Nation gangan ni ó di òṣèlú tó jẹ́ pé tí ilé toko máa dá sí. Òṣèlú kọ́ lélẹ́yìí tó wà nílẹ̀ yìí o. Òṣèlú àbúrò bàbá, òṣèlú ìyàwó, ọ̀rẹ́ ìyàwó, òṣèlú àwọn ọmọ àti àwọn ọ̀rẹ́ wọn àti àwọn tó bá gbọ́ tiwa nìkan. Ìwọ àtèmi, a ò ní gbọ́ tìyà.
Àmín Jésù.
Fáráò sọ wípé ẹ̀yin ọmọ Israel, tẹ́ ẹ bá fẹ́ lọ, ẹ̀yin díẹ̀ báyìí ni ẹ lọ, ẹ fi àwọn ọmọ kéékèèké yín sílẹ̀. Rárá, a ò ní gbà ni. Olúwa Ọlọ́run wa sọ wípé ká lọ, ká lọ sin òun ní aginjù. Aginjù nílẹ̀ Yorùbá ó pọ̀ ń bẹ, gbogbo ẹ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n ojú kan ni gbogbo àwọn èèyàn náà jọ pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹjẹ́ mi náà jẹ́ ń bẹ. Jẹ́ kí ni ọmọ Yorùbá dẹni tó dọ̀bálẹ̀ kiri? Nítorí kí ni kọ́? Torí iná. Ọmọ Yorùbá dẹni tó jẹ́ pé millions of ọmọ Yorùbá wọ́n ti tú káàkiri gbogbo àgbáyé, kò tẹ́tẹ́ tó rí tàwọn yẹn rò wọ́n làwọn ló mọ tó dé báwọn tán fi sá lọ, torí pé àbúrò àtẹ̀gbọ́n àti ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ìyàwó àtàbúrò ìyàwó àti ìyá ìyàwó àti gbogbo àwọn yẹn àtàwọn tó wà lẹ́yìn wọn, àwọn abọ́bakú ADC, ọrùn wọn ti tó báwọn wọ̀nyí. Ẹjẹ́ àmọ́ tẹ̀síwájú ni àti ẹ̀wà ń ṣírò ọdún lórílẹ̀‐èdè yìí báyìí. Ó di 20 kínní sọ ìtókù, ó di 2030, 2031. Ìgbà yẹn ní Yorùbá Nation máa dé. Wo mi dáadáa bí wòlíì Ọlọ́run, kì í ṣe ìgbà yẹn.
Kì í ṣègbà yẹn.
Kì í ṣe ìgbà yẹn, kò ní jẹ́ bẹ́ẹ̀ kò láyé. Èrò mi kì í ṣe èrò yín ní Olúwa àwọn ọmọ ogun wí. Ìwọ mọ iye tó, ìwọ mọ iye ọ̀run ni sílẹ̀ ni, ìwọ mọ iye ilẹ̀ sọ́run ni.
Rárá.
Ọ ti parí ọdún. Kíyèsí, èmi ò ṣe tuntun kan tẹ́ẹ̀ sí kí ni kọ́ tẹ́ẹ̀ tí ẹ̀ mọ bó ṣe jẹ́ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Báwo tí.
Ẹ sọ pé ìwọ lè yín mú sí mi wípé kí ló ṣe máa yẹn ní tiẹ̀, kí ló ṣe, kí ló wá. Màá sọ fún ọ wípé ohun tí mò ń sọ náà ni wípé orígun ilẹ̀ àánú ni mo wà yìí, níbi tí mo ti ń sọ wípé àánú ó gba orílẹ̀-èdè Yorùbá fún wa lójijì.
Àmín.
Lójijì ló máa jẹ́ o. Ṣùgbọ́n kan bẹ, ṣùgbọ́n kan bẹ, ṣùgbọ́n kan máa wáyé. Ẹ lè má fẹ́ lẹ́kìí ẹ, ẹ lè má fẹ́ gbọ́. Yorùbá Nation, àwọn kankan wà tí mo fẹ́ sọ fún yín lónìí o. Yorùbá Nation máa ṣubú sí apá ọ̀tún, ó dẹ̀ máa ṣubú sí apá òsì. Ẹ gbọ́ nísìnyí báyìí, ó máa ṣubú sápá ọ̀tún, ó máa ṣubú sápá òsì, ṣùgbọ́n láàrin rẹ̀, ó ti wà lórí ẹ̀rọ yín náà tẹ́lẹ̀ rí, ká tó rán yín létí. Láàrin rẹ̀, Yorùbá Nation máa dìde láàrin ẹ̀jẹ̀.
Á dìde.
Àwọn ayé, àwọn èèbó àtàwọn aláwọ̀ dúdú, àwọn sọ pé ẹ pàpà kúrò náà, ẹ dẹ̀ pàpà jáde, ṣùgbọ́n a kí yín kú oríire o, a kí yín kú oríire lọ́tún lósè ló wá máa wáyé. Kò dẹ̀ kí í ṣe yẹn nìkan. Kí ni ìtumọ̀ tí Ọlọ́run ti ń sọ látijọ́ yìí pé Yorùbá Nation máa dìde láàrin ẹ̀jẹ̀. Ó mà ti kọjá oṣù 3 sí 4 sí ìsìn. Ẹ lọ wo inú fídíò gbogbo tó jẹ́ pé à ń gbọ́. Ó ti kọjá oṣù 3 4, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní àgbáyé, tí wòlíì Ògúndélé ti ń sọ̀rọ̀ yìí jáde o, wípé Yorùbá Nation máa dìde láàrin ẹ̀jẹ̀. Báwo ló ṣe máa jẹ́? Olúwa Ọlọ́run sọ fún mi, ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ènìyàn pátá. Mo mí ṣẹlẹ̀, ó ti fẹ́ sọ náà ni wípé Ọlọ́run sọ fún mi wípé Yorùbá ó máa kọjú sí Yorùbá.
Yorùbá ó kọjú sí Yorùbá.
Yorùbá ó kọjú sí Yorùbá ní ìtumọ̀ ẹ. Mo sọ nídìí ọ̀dà dè níjọ́ ní wípé ọ̀rọ̀ wòlíì ni. Ó ti tó oṣù 3 sí 4 báyìí, tẹ́ bá lọ check record yín. Ṣùgbọ́n òun náà wá ní wípé Yorùbá máa dìde sí Yorùbá o. Ọwọ́ méjèèjì rèé o, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Kí ló lè fà?
Kò dẹ̀ kí ń ṣe wípé ẹnìkan ti wá fọn fèrè kan sí mi létí tẹ́lẹ̀, tàbí ẹnìkan wá sọ kíní kan kúlẹ́kúlẹ́. Ọlọ́run sọ wípé Yorùbá ó dìde sí Yorùbá, wípé èmi ò ní gbà, ẹ lè ráyè, kò tí ì yá, kò tí ì ta kókò. Mo wá nawó àánú sókè tí ó dàpọ̀ mọ́ ti ènìyàn àti ẹ̀ṣẹ̀. Iye ọkàn kọ́kàn tó bá fẹ́ fi Yorùbá ṣòfò nítorí òmìnira, ayé wọn kó ṣègbé lójú ayé wọn.
Àmín.
Àkójọpọ̀ ohun tá a fẹ́ àti tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ní orílẹ̀-èdè tó jẹ́ pé a ti wà fún ìgbà pípẹ́ pé aláàfẹ́ jáde, the amalgamation yẹn ni pé ìsopọ̀ mẹ́ta, bó bá ti pé 100 ọdún, ẹ jẹ́ kí a jókòó ṣe ìpàdé tuntun. Ṣùgbọ́n torí wípé èmi ò gbà, ìwọ ò gbà, ó ti fa akitiyan bíi orin Òbé àti bí orin Òbé tó sọ wípé bàbá gbẹ́sìn sílẹ̀, gbogbo wọn fẹsẹ̀ rìn, kẹ́tẹ́kẹ́tẹ́ ń lọ lófo, bọ́ ṣe rìn síwájú díẹ̀, ó bá tún pàdé Ádámọ̀, ẹ̀dá ọmọ aráyé. Ọmọ aráyé tó níyàwó, ìwọ bàbá àgbàlagbà, ẹ̀ ń rìn nílẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ ń lọ lófo. Bọ́ gorí ẹ̀, wọ́n sọ̀rọ̀ bí wọ́n gbẹ́rù lé lórí lásán, wọ́n náà burú ebi lórí owó iná gbogbo ẹ̀. Owó ò ní wó yín mọ́lẹ̀.
Àmín.
Mo lówó ò ní wó yín mọ́lẹ̀.
Àmín.
Gbogbo ẹni tó ń fi Yorùbá pàtẹ owó, ṣọgbọ́n tí mo wí yẹn?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọkàn tó bá fi Yorùbá pàtẹ owó, kí wọ́n rántí o wípé ilẹ̀ lówó ti ń jáde wá, ilẹ̀ ló dẹ̀ lówó, ilẹ̀ ló ní gbogbo wa, ilẹ̀ ló lọ́mọ ènìyàn. Ẹ gbọ́, èèyàn kẹ́kọ̀ọ́ lè sọ pé èmi mo dá ilẹ̀, kò ṣeé ṣe. Ọlọ́run ló gbin Yorùbá sí abala ibi tí a wà yìí. Yorùbá Nation ó wáyé, kò ní pẹ́. Ẹ mọ̀ fún wa ní gbèdéke òmìnira tí ò ń ṣe òmìnira ti Yorùbá. Venezuela sọ wípé ìwọ Amẹ́ríkà, tó o bá dọ̀dọ̀ wa, a máa fọ́ ẹ lójú ni. Níjó ní ṣé Amẹ́ríkà ló fọ́ Venezuela lójú ni àbí Venezuela ló fọ́ Amẹ́ríkà lójú? Níjó ní ó wà nínú fídíò yín gbogbo ń bẹ̀ yẹn lórí interview àti lórí Recreation World Apostolic Church wípé ẹ gbọ́rọ̀ Olúwa. Màá sì tó repeat ẹ̀ fún yín báyìí. Ṣe rí ìjà kan wà, bí Russia bá lè ja ìjà yẹn, ẹnìkan lè sọ pé daddy, ṣe bí ó ń ja ìjà lọ́wọ́ báyìí? Kì í ṣe ìjà Ukraine o. Tí Russia bá lè ja ìjà yẹn, Russia máa tẹ́ sí i, Putin máa bá lọ. Ohun tó lè yọ orí ẹ̀ ni wípé kó má ja ìjà yẹn rárá.
Kó má dá sí.
Kó má tiẹ̀ ja ìjà yẹn. Sẹ́mi kó tẹ̀lé bá ja ìjà, kò dá sí i. Tó bá dá sí i, òun gángan fún rẹ̀ máa kúrò láyé. Vladimir Putin àbíkẹ́lẹ́ ìforúkọ rẹ̀, ó máa jáde kúrò láyé. Orílẹ̀-èdè ẹ̀ tó ń dàbí orílẹ̀-èdè alágbára tó tún fẹ́ di USSR padà, Máa pín sí méjì.
A pín sí méjì.
Ó máa pín sí méjì, ó máa pín sí méjì ẹgbẹẹgba tí ó dẹ̀ sí ẹni tó jẹ́ pé ó lè dáwọ́ ẹ̀ dúró. Kó tó sì yẹn nìkan. Mo sọ níjó ní wípé oko àgbáyé mọ̀ kún.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé ọ̀rọ̀ wà nù kíní yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń pọ́lò wa, ìyà ò ní tẹ̀lé ayé yín káàkiri àgbáyé.
Àmín.
Ibi tí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run wọ̀nyí tẹ́ ẹ fọ́n sí lágbàáyé pátá torí ọrọ̀ ajé, kẹ́ ẹ lè jẹ, kẹ́ ẹ lè mú, kẹ́ ẹ lè ná, kẹ́ ẹ lè lò, ẹ ò ní ná òfò máyé yín.
Àmín.
Ẹ ó padà wálé láyọ̀ tàlàfíà.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ millions of Yorùbá ni wọ́n ń wò wípé àwa náà fẹ́ máa lọlé, ṣùgbọ́n ilé ò fararọ. Ẹ gbọ́rọ̀ Olúwa, gbẹ̀yìn tẹ́ ẹ wà ní káàkiri, ilé ò fararọ fún yín, yóò fararọ fáwa náà.
Àmín.
A ó lè wọlé, a ó lè jáde bá a ṣe fẹ́.
Àmín.
A ó lè lọ, a ó lè lọ oko, a ó lè dé, ṣùgbọ́n kan bẹ, èrò mi kì í ṣe èrò yín ló lọ́rọ̀ àwọn ọmọ ogun wí. Ìgbà tí oko àgbáyé kún, ẹni tí Ọlọ́run fi àáké àti idà àti jígà lé lọ́wọ́, wọ́n ní ẹni yẹn ẹ ò lè dá dúró. Kò kí ń ṣe wípé wòlíì Ògúndélé fọwọ́rọ́ obìnrin sẹ́yìn rárá rárá àti rárá rárá. Donald Trump àti Kamala tó ẹ wo tí Donald Trump ti ń ṣe káàkiri báyìí, ó tọ́ wọn bẹ́ẹ̀ ni pé imminent. Ìbò ló sọ bẹ́ẹ̀? Kí ni ìtumọ̀ ayọ̀ ní Yorùbá yín? Ó parí. Imminent, ohun tó jẹ́ wípé bí ẹ bá tètè yóò di bó o lọ ìyá mi ó nìyẹn o. Èyí tẹ́ ń gbọ́ yẹn, àtẹ̀yìn tẹ́ wà nílé, àtẹ̀yìn tẹ́ wà ní diaspora, ohun tẹ́ ń gbọ́ yẹn ni kíní fèrè iná wípé wọ́n múná lọ, wọ́n múná dé. Lẹ́nu òní nìkan, mo wà lábúlẹ̀ gbàmbí, ó ti ju ẹ̀mẹ́jọ lọ tẹ́ mẹ́wàá báyìí.
Tó ti dún.
Tọ́jú tí tó tí free visa, ó ti di gbèsè fún ọ̀pọ̀lọpọ̀ inú ilé. Ẹ wá ní wípé ó di 2031. Gbọ́rọ̀ Olúwa, gbogbo ènìyàn ni mo ń bá wí lágbàáyé, gbogbo ọmọ Ọlọ́run pátá àti ọmọ Ọlọ́run àti ọmọ Ọlọ́run, a ò ní wà nínú ìyà ìpọ́njú yìí di 2031, kò ní í ṣẹlẹ̀ sẹ́ẹ̀.
Àmín Jésù.
Àyìn tẹ́ ẹ bá lé Yorùbá sílẹ̀ bí agbọ̀n obì àbàtà, obì eléwé, obì olójú mẹ́rin, olójú mẹ́ta, irọ́ ni. Ẹnì rí bẹ́ẹ̀. Ìjẹ̀bú sọ pé ẹ sùúrù kúrò. Ẹ̀mẹ̀kan ní pé ọwọ́ mọ́, àyà funfun, ilẹ̀ wà òkè. Ẹni tí ò fi ọkàn rẹ̀ fún àwọn ẹlẹ́tàn, ojú ọ̀sẹ̀ kí ni òun nìkan ni ó rí àánú tá à ń pè ní ìbùkún àkójọpọ̀ ni. Mo wí bí wọlé Ọlọ́run tàṣítàṣẹ́, ẹ ò ní sinmi sínú ìyà.
Àmín Jésù.
Ẹ ò ní sinmi sínú ìpọ́njú.
Àmín Jésù.
Ẹ ò ní sinmi sínú ẹkún.
Àmín.
Àkọ́bí ọmọ wa lọ́kùnrin lóbìnrin, wọn ò ní gbé káwọ́ wálé lójijì tó kúkú.
Àmín.
Ọmọ kan ló lọ sí NYSC yẹn, ó dẹ̀ parí, ìyá ní pé oríire ti dé, kó má bọ̀ lé lọ́nà Sokoto. Ìbàjẹ́ mọ́là, ìbàjẹ́ Gàbàrí, ìbàjẹ́ Nupe, ìbàjẹ́ Yorùbá, ìbàjẹ́ Yíbò, ṣé bí ara wa ni?
Bẹ́ẹ̀ni.
Ebi dúdú ni.
Dúdú ni.
Ó ti parí o. Àwọn bọ̀dẹ́ sọ pé Ọlọ́run ṣeun, àwọn àti náà sọ pé ọpẹ́ ní fọlọ́run, ògo ní fọlọ́run. Aládùúgbò sọ pé ó ti wà òkè bẹ́yẹn. Lójijì ó di pé ẹ dákun, 10 million la fẹ́ gbà. Wọ́n ti sọ 10 million o. Wọ́n tún ní pé ká gbé wá. Ṣé ìyẹn la fẹ́ di 2036? Irọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọlọ́run tẹ́ ẹ ń gbàdúrà wípé ó di 2031, ẹ̀yin gan ò ní rí. Tí ẹ bá lè jẹ́ kí ọmọ tí yín ṣòfò bẹ́ẹ̀, tí ẹ bá lè jẹ́ kí ìran tí yín ṣòfò bẹ́ẹ̀, wọ́n bá ti parí ilé ìwé tó ṣe NYSC ẹ̀ tán, kí ló tó kù? Ìyá bá fọyín ti pé ọmọ kó ríṣẹ́ gidi, káwọn náà máa wá nǹkan jẹ, káwọn máa fún wa lówó òbí, owó ata, owó ẹ̀fọ́, owó irú, ìyàwó tí ó fẹ́ náà, this and that. Àdánù ti débẹ̀ yẹn. Àná àbí kan ni wọ́n ṣe náà ṣe jọ́ mẹ́jọ for nothing. Nígbà tí wọ́n ní pé kan tó lọ máa mọ́tò, ká lọ kó motor bike bóyá méjì àbí mẹ́ta ní lẹ́yìn 10 million. Bọ́ àwọn ẹni tí wọ́n ti ta lẹ́tà náà, gbogbo everybody bíi sàrà. Ẹ ò ní di sàrà kó jìjì, mí ní di sàrà kó jìjì, ìràwọ̀ ní di sàrà kó jìjì.
Àmín Jésù.
Irọ́ ni. Olúwa Ọlọ́run sọ wípé Yorùbá máa dìde lójijì.
Àmín.
Ó dẹ̀ máa wáyé lójijì.
Àmín.
Ó dẹ̀ máa ṣẹlẹ̀ lójijì.
Àmín.
Ìtàn rere ó sì bẹ̀rẹ̀.
Àmín.
Olóko ò lè lọ sóko, olódò ò lè lọ sódò. Ẹ̀yin tẹ́ ẹ bá gbé Yorùbá sọ́jà bí obì, irọ́ ni, kò ní work, kò ní sẹ́ni jẹ́ bẹ́ẹ̀. Yes, kí n bá mi sọ̀rọ̀ mọ́ yìí.
Káde.
Ẹ ṣé sà. Sà, nínú ọ̀rọ̀ tẹ́ sọ náà, mo tún ti fẹ́ mú béèrè mi jáde.
Mo mọ sẹ́yìn ni ọ̀yá.
Ohun tó tún rọ̀ mí lójú ni pé awuyewuye kan ń lọ lórí ayélujára. Àwọn èèyàn ní ìkan nínú àwọn tó ń pè fún Yorùbá Nation, Sunday Igboho, olóyè Sunday Igboho, pé wọ́n tún ti rí pé òun náà tún ti ń lo, ó tún ti ń bá wọn dé fìlà èmi ló kàn báyìí. Bàbá, ṣé nípasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé ò lérò pé ìrètí àwọn tó ń pè fún Yorùbá Nation ó ti forí ṣánpọ́n báyìí?
Mo fẹ́ kọrin fún ọ. Ọlọ́run ní kọrin fún gbogbo èèyàn lágbàáyé. Orin French ni. Dans ma vie, dans ma vie, venez voir Jésus dans ma vie. In my life, in my life, I want to see Jesus in my life. Ebo dárúkọ ni.
Bẹ́ẹ̀ni.
Èmi wá sọ fún ọba yìí gbagbagbà wípé kò sí ẹnikẹ́ni. Kò sí kíni?
Kò sí ẹnikẹ́ni.
Kò sẹ́nikẹ́ni tí ó gbé Yorùbá sọ́jà bí ọ̀bìṣ tàbí iṣu gángan tàbí iṣu ewùrà àbí èsúrú wípé ó yẹ ẹ máa rà á títí di 2036, 2036, 2031. Kò sí.
Kò sí.
Kò sí kankan rárá. Àdẹ òyìnbó wọ̀ kì í ṣe èyí jẹ èyí ò jẹ, kólúkálùkù lọ́wọ́ abi dúró sí láàyè ibi tá a bá wà. Ìran Yorùbá ò kì í ṣe èyí jẹ èyí ò jẹ. Kò sẹ́ni tó lè ran Yorùbá lọ́wọ́, kò sẹ́ni tó lè ran Yorùbá lọ́wọ́. Ṣebí wọ́n ló sọ pé kò sẹ́ni tó lè ran Yorùbá lọ́wọ́? Mo ní Ọlọ́run sọ fún mi láti bí oṣù 3 sí 4 ibò sí ara gbogbo àgbáyé kó tó dàkókò tẹ́yìn sọ yìí ni mẹ́mú ẹ̀mí mímọ́ ti wá bá mi níbi tèmi ti ń ké sọ́lọ́run nínú yàrá agbára bí tí mo ti ń gbàdúrà sọ́lọ́run. Kí ló ṣẹlẹ̀ báyìí? Pé Yorùbá máa wáyé lójijì o, Yorùbá wáyé lójijì. Ẹ bẹ̀rẹ̀ jọ ní wípé ṣebí sáré wà ní kúta sáré ó jáde.
Ẹ sọ bẹ́ẹ̀.
Abẹ́ ẹ̀gbọ́n ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé bó jáde?
Ó ti jáde.
Nnamdi Kanu máa kúrò níbi tó wà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó ní ìtàn bá Nnamdi Kanu sọ lọ́wọ́ pé no, mi ò gbà. Torí bẹ́ẹ̀ náà lèmi náà ṣe ń dá ilé ọba yìí wípé kò sẹ́ni tó gbé Yorùbá síta bíi gòrò. Ó ní ọ̀yà èwo lẹ fẹ́ sábàtà lẹ́fẹ́ ní àbí àbáláwẹ́ mẹ́rin?
Àbí gbàǹjà.
Àbí gbà òun máa ń jóbi nìyẹn o.
Díẹ̀ díẹ̀.
Kò dáa, ó lè mú nànú bọ́ má jẹ́ mọ́. Hello. So báyìí ó wá ń ṣẹlẹ̀, mo lè tún gbóhùn Ọlọ́run kẹ́tọ́ mọ́ ní gbogbo tẹ́ ẹ̀ rí, kẹ́tọ́ mọ́ ní gbogbo ẹnìkan tó kíníkan kíníkan kan pé Yorùbá wọn máa dojúkọ Yorùbá. Ẹlòmíín lè sọ pé dáàdì sí Gani Adams ni. Gani Adams bò, Gani Adams dojúkọ Yorùbá? No. Àwọn èèyàn nàpa nàṣẹ báyìí wọ́n wọ́n pé ee kíníkan tẹ̀lé mi kan ee dédédédé. Yorùbá Nation fẹ́ dìde nìyẹn. Ó fẹ́ sọ wípé onílẹ̀ fẹ́ gbalẹ̀. Bẹ́ẹ̀ ni àwa di pé ta ló wà lọ́nà oko? Ẹ tí wọ́n wà lọ́nà oko onílé wálé, ẹ tí wọ́n wà ní onílé lọ. Ó gbọ́njọ́ òní ni wọ́n ní bẹ́ẹ̀lì mi bẹ̀yìn àti inú bẹ́ẹ̀lì gbogbo èèyàn lágbàáyé ó wà ń bè nínú òjò sọ̀rọ̀ ni pé aha Jẹ́ríkò mọ́ gá gá gá, ẹnikẹ́ni ò lè lọ́bì kankan. Torí kíni? Torí ẹ̀rù ni. Ẹ̀rù ta ni? Ẹ̀rù ẹni tó ń jẹ́ ẹ̀rù. Ẹ̀rù rẹ̀ tó bá ọba tó fomi òkun já ajá má jẹ̀bi. Ẹni tí ó gbèjà wa, ẹnikẹ́ni ò lè dá lẹ́bi. Rírí ẹni àìrí má mìírí má dámi dó tó láti fẹ́ bẹ̀rẹ̀ ni. Rírí ẹni àìrí ló gbèjà wa o.
Àmín.
Mi ìgbàdúrà rírí ẹni àìrí ló lóun fẹ́ gbèjà wọ́n ti ta kókó. Ṣé ìgbà tó jẹ́ pé ó fẹ́ ṣẹlẹ̀ ní ijó ní létí òkun, ṣé àwọn ọmọ yẹn mọ̀ ni?
Mi ò mọ̀.
Wọ́n kàn pariwo tí wọ́n mọ̀ ní ìnira ẹ̀pọ̀, ìnira ẹ̀pọ̀, ìnira ẹ̀pọ̀. Àwọn tó wà lókè òkun pariwo ní jojúmọ́, they want to come home. Àwọn ya 80, àwọn ya 65, àwọn ya 70. So ẹ sọ wípé ìwọ ìyá yẹn, ìwọ bàbá yẹn, kú síbẹ̀ yẹn, àwa ò ní kúrò lórí àga yìí ó di 2031. Ẹ lè gbé Yorùbá. Ọ̀rọ̀ wòlíì ni mo ń sọ lé ní fún yín. Tó bá ṣẹlẹ̀ bí wọ́n dáàbì sọ bẹ́ẹ̀ ń jó ní wòlíì Ọlọ́run sọ bẹ́ẹ̀ ń jó ní kò dẹ̀ láyé wa. Ẹ lè gbé Yorùbá sọ́jà bí obì àbàtà àti gbàǹjà àtàláwẹ́ mẹ́ta àtàláwẹ́ mẹ́rin. O tí ìróbì tó jẹ́ pé ajá báyìí tó jẹ́ wípé kò lójú, Kò sójú lílà kankan. Ẹ̀yin bá ṣe sọ́dà nìyẹn, ṣùgbọ́n ẹni tó ní awẹ́ sọ wípé mo tún pé mo là á. Ẹ̀ lè dípọ̀ tó tẹ bá dípọ̀ àárí ojú ẹ̀. Yorùbá ní sàn bọ̀, ó dẹ̀ máa dé bá wa, a dẹ̀ máa láyọ̀.
Àmín.
Bó o béèrè lọ́rùn pé ta ni ìtẹ́ Ọlọ́run sọ fún mi, Ọlọ́run sọ orúkọ ẹni báyìí, ṣùgbọ́n Yorùbá Nation máa wáyé. Àtẹ̀yin tẹ́ wà nílé, àtẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ ká máa wojú Ọlọ́run. Kò sẹ́ni tó wọ Ọlọ́run tó jẹ́ pé ojú tì í rí láyé, ojú rẹ̀ ní ti gbogbo wa lápapọ̀.
Àmín. Ẹ ṣé, a máa rí yín bá. Ohun tí mo tún fẹ́ béèrè òun náà ni pé bí mo tiẹ̀ tún ṣe débí lónìí, ó tún yà mí lẹ́nu pé lónìí tó tún jẹ́ ọjọ́ Sátidé, Àbámẹ́ta, àwọn èèyàn tún ti ń dáná.
Àbámẹ́ta.
A tún ti rí pé àwọn èèyàn tún ti wà ní kíṣìn, àwọn tó tún máa jẹun gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé Ọlọ́run rán yín, wọ́n tún ti wà ńlẹ̀ bàbá pẹ̀lú oúnjẹ ojoojúmọ́ àti àwọn ẹ̀bùn tẹ́ ń fáwọn èèyàn yìí. Kí ni àwọn ìrànlọ́wọ́ tẹ́ ẹ nílò lọ́dọ̀ àwọn èèyàn?
Ìgbà náà lè máa béèrè. Ọlọ́run jẹ́ kí a sọ káwọn èèyàn tẹ́tí gbọ́.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́.
Kí wọ́n gbọ́. A nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ ènìyàn pátá ní àgbáyé. Bó bá jẹ́ yẹn ni Ọlọ́run sọ pé èèyàn wà ń ta, èèyàn wà ń ta. Ó dẹ̀ tún jẹ́ kí n sọ sí i nípa wípé a nílò ìrànlọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́ o, torí Yorùbá Nation ń bọ̀, kéde pé kò ní wáyé, kò ní sílé ìwé, torí mi mọ̀ pé tó fẹ́ dá wa lẹ́nu dúró nìyẹn. Kò ní sílé ìwé, kò ní sí pé òun lọ sọ́jà, mò ń lọ bìkan báyìí, àwọn tó dẹ̀ ti mọ bíi náà wọ́n á fẹ́ jẹun. So a nílò ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ lẹ́yìn lọ́dọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run ní àgbáyé ní gbogbo ibi. Ohunkóhun tẹ́ bá fi ràn wá lọ́wọ́, ìtẹ́wọ́gbà ló máa jẹ́. Ohun tẹ́ bá dẹ̀ ní ká fi ṣe náà la máa fi ṣe. Ó ti ń di ọdún 3.5 ó lé báyìí, ó ti lé ní ọdún 3 àtòṣù 7 báyìí tí a ti ń dáná níbi ojoojúmọ́. Bí ẹ bá ti débẹ̀ yẹn, kò sí pé kí èéfín má bẹ̀rẹ̀ sí ní máa orúkọ rẹ̀, kì í ṣe èéfín kékeré àti igi àti gbogbo ẹ̀. Ẹ̀wà lọ́jọ́ Sátidé, gbogbo àwọn ọjọ́ tó kù pátá, àmàlà, ẹ̀bà, ráìsì àti ẹja àti bá tó rí àwọn ìrànlọ́wọ́ kan míì náà, báàgì ẹ̀wà, báàgì ráìsì. So gbogbo àwọn kan yẹn la nílò ní rẹpẹtẹ. Ohun tí Ọlọ́run bá fi sí ọlọ́kàn, kò sí nǹkan tó yẹ funfun wa tó kéré bẹ́ẹ̀ kó wá ní oúnjẹ déédéé ni. Bẹ́ẹ̀ dẹ̀ sọ pé òkè owó náà rèé, ibi tí àwọn èèyàn ń fi iye tí wọ́n bá lè fi síbẹ̀, kò sí tó kéré ńbẹ̀. Yóò jẹ́ ìtẹ́wọ́gbà, yóò dẹ̀ jẹ́ ọrẹ àtinúwá, ẹ ó dẹ̀ rí ìbùkún rẹ̀ gbà padà nílọ́po ọgọ́rùn-ún lórúkọ Jésù. Ẹ dẹ̀ ní nànà tán. Ibi tẹ́ bá ti mú owó yẹn, owó yẹn ò ní tán bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ ó rí àánú yẹn gbà padà lódìdí lórúkọ Jésù.
Ẹ ṣé sà. Sà, nínú ìbéèrè tí mo kọ́kọ́ bí yẹn náà, mo tún ti fẹ́ béèrè lórí ogun tó ń lọ láàrin Israel àti Iran yìí ni bàbá, kí lẹ rí sí gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí?
Ohun tó wà bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ti mọ̀ bẹ́ẹ̀, nítorí wípé bí mo sọ lẹ́ẹ̀kan pé imminent, ohun tó jẹ́ pé wọ́n ti ṣe ìwádìí ẹ̀, tí ọba ṣe díẹ̀ sí, bí wọn ò bá tètè dá ọmọkùnrin yẹn dúró, ìyẹn Ayatollah Khomeini dúró, bí ọba ti parí, Amẹ́ríkà jẹ̀bi láyé àti lọ́run. Ọlọ́run dẹ̀ ní dáríjì, nítorí wípé eléyìí yàtọ̀ sí Iraq.
Ó yàtọ̀ sí.
Ó yàtọ̀ gédégédé sí Iraq. Láti bí ọdún bíi 3 sẹ́yìn la wà nínú church, ọjọ́ Sunday service lọ lọ́wọ́, Ọlọ́run gbé Iran wá. Wọ́n pariwo gbogbo àwọn nǹkan tí wọ́n kó sí abẹ́ ilẹ̀, bọ́ǹbù tó pọ̀ ní tọ́nẹ̀ tó lọ báyìí tó pọ̀ gan-an, yéé, kí lélẹ́yìí? Ọlọ́run ní pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa gbogbo ẹ̀yin ènìyàn, ohun tí wọ́n tọ́jú tí wọ́n gbẹ́kẹ̀lé ọ ní ìgbà tí mo bá ṣe tán, màá run wọ́n, màá run, màá dẹ̀ run wọ́n. Torí pé Iran sọ wípé mo fẹ́ ṣe ẹ̀ lè ní kí n má dán wò. Torí bẹ́ẹ̀ mo sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ ti Yorùbá bá a bá lẹ́ ẹ kò sí nǹkan kan mọ́, nǹkan kan ti dé tán, omi ti kó sínú àgbọ̀ ti fẹ́ wọ́dà lẹ̀ báyìí. So bí Iran bí wọn bá tètè dá dúró, ohun tó máa ṣe kò ní dáa. Ọ̀rọ̀ yẹn á wá di bíi ti India àti Pakistan, atomic bomb ní India, Atomic bomb In Pakistan.
ní Pakistan.
So kò sí nǹkan tó fẹ́ túmọ̀ ju pé kankan mọ́ tù wọ́n lójú bí ajá dìgbòlugi nìbàjẹ́. Bí ajá kí ni mo pè é?
Ajá.
Bí ajá dìgbòlugi, torí pé ẹni tó bá sán, wọ́n dẹ̀ ti ń lérí, wọ́n dẹ̀ ń léka wípé àwọn máa rí wípé ó dá wọn lójú wípé àwọn máa run ẹ̀ẹ̀kan ṣoṣo làwọn máa run tán pè ní Israel, kò tiẹ̀ ní wá, kò ní sí láyé mọ́ rárá, pé lẹ́yìn yẹn àwọn ó dẹ̀ lọ bá àwọn ọ̀gá wọn náà pé ó yá láti ọ̀dọ̀ wọn. Atomic bomb níjẹ́ bẹ́ẹ̀, long range missile tó jẹ́ pé láti ibẹ̀yẹn máa dé Washington DC. Ẹ ó rí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, Trump ò fi ṣe awẹ́wà kó ṣẹ̀ṣẹ̀ gbé ẹja gbé lọ sí Senate, ṣé ó yẹ ká lọ àbí ká mọ́ lọ? Ó ti di pé rush rush. Àwọn bọ̀dá tó máa ń tẹ̀lé wọn lẹ́yìn tẹ́lẹ̀ ọ́fíìsì òṣèlú, torí bẹ́ẹ̀ náà mo sọ wípé àwọn tó fẹ́ fi Nàìjíríà ṣe òṣèlú, ayé ò ṣe é fi ṣòṣèlú, ẹ̀jẹ̀ lọ́rùn ni ò ṣe é fi ṣòṣèlú. Smart àbí kí wọ́n pe orúkọ prime minister England bẹ́ẹ̀?
Smart.
Yes, ó lè mi ò ní í dá sí i, torí kíni? Torí pé ẹsẹ̀ ẹ̀ gan kò tó lẹ̀, orí irọ́ gan ló dúró lé lórí. Kí Britain dẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí ó bá jẹ́ wípé ọmọkùnrin tó wà ń bẹ̀ yìí ló wà ń bẹ̀, wọ́n ní win election kankan, wọ́n ó jábọ́ látòkè bí ìgbà tó jẹ́ pé gbá bá fọ́ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bí àtúntò bá wáyé nú ẹgbẹ́ rẹ̀, wọ́n fi àánú dìbò fún wọn, kì í ṣe látòjú ilé, láti ẹ̀kúlé ni wọ́n ò lè wọlé, torí pé ọ̀rọ̀ ọmọkùnrin yìí ti di ìgbínrìn tílẹ̀ máa fi mọ́, èèyàn kan máa múgbín ni. Ọ̀rọ̀ wòlíì nìyẹn, gbà tó bá ṣẹlẹ̀ ẹ máa gbọ́. Kò lè wíìn ní election míì tó ń bọ̀ láti jẹ́ pé wọ́n gorí ìjọba tí àwọn Iran. Amẹ́ríkà bá finish matter yẹn láìpẹ́.
Amẹ́ríkà
Ó máa finish ẹ̀ láìpẹ́ pátá. The bomb yẹn sì wà ń bẹ̀ tí ò tí ì parí, ṣùgbọ́n Amẹ́ríkà máa finish ẹ̀ láìpẹ́, kò ní pẹ́ rárá, bí Ọlọ́run ṣe sọ fún mi nìyẹn, torí à ń gbàdúrà, mo dẹ̀ ń fojú sọ́nà, mo dẹ̀ ń wò ẹni tó sọ pé dáàdì sóun gbọ́dọ̀ rẹ̀, kò lè pẹ́, òun nìyẹn. So dé bá yín.
Àmín.
Tó tún máa dé bá gbogbo ènìyàn pàápàá tó ń gbọ́ mi, àtọkùnrin àtobìnrin.
Àmín.
Ọkàn yóò balẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín. Sáà, ẹ kú ọjọ́ mẹ́ta. Sáà, lórí gbogbo nǹkan tó ń lọ, rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, òun la wá rí yín fún, àtúní ká tún wá fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ogun níwá, ogun lẹ́yìn, àwọn èèyàn ò lè sùn kán forí rọ pílò mọ́. Bàbá, gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, kí lẹ rí sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní wákàtí àti àkókò tá a wà yìí?
A dúpẹ́ wípé ó sojú wa tí ò sẹ̀yìn wa. Gbogbo ẹ̀ kò ju wípé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ohun tá a bá wá sáyé, a dúpẹ́ wípé Ọlọ́run ó jẹ́ kó di ṣeé ṣe fún gbogbo wa pátápátá, àtọkùnrin àtobìnrin. Kò lè sí nǹkan kan tó jẹ́ kó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Ní ìgbà tí ọdún yìí fẹ́ bẹ̀rẹ̀, a ti sọ wípé ó wà nínú àsọtẹ́lẹ̀ wa ní Recreation World Apostolic Church lórí YouTube pé ọdún eléyìí o, nígbà tá a bá máa fi ṣe oṣù kínní parí oṣù kejì, a bẹ̀rẹ̀ sí máa rí àwọn nǹkan tó jẹ́ wípé àti ẹ̀rù pé bí ó ṣe máa rí nìyẹn. A lè ti tún sọ̀rọ̀ náà nípa Amẹ́ríkà àti Donald Trump, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí bí ó ṣe fẹ́ sọ̀rọ̀ àgbáyé tó ní porúkọ Donald Trump, ìyẹn president Amẹ́ríkà. Ká bá tẹ̀ wá kúrò ńbẹ̀ yẹn, tá bá wá sí ọ̀dọ̀ wa ń bí, gbogbo nǹkan ni wọ́n ń gbé pamọ́.
Gbogbo nǹkan náà.
Gbogbo nǹkan pátá ní Nàìjíríà ń gbé pamọ́. Wọ́n ń gbé pamọ́ débi wípé oníwèé ìròyìn ò ní àṣẹ láti sọ pé bó ṣe rí níbi báyìí lókè ọya, báyìí ló ṣe rí o, nílẹ̀ Yíbò báyìí ló ṣe ń lọ o, nílẹ̀ Yorùbá báyìí ló ṣe ń lọ. Àfi àwọn tó bá ní fóònù pélébé pélébé lọ́wọ́, àwọn ló jẹ́ káwọn èèyàn mọ nǹkan kan. So ó túmọ̀ sí wípé kò.
Kò sí oníròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí nǹkan kan kékeré bá ṣẹlẹ̀ nílùú òyìnbó, ẹni tí ó kọ́kọ́ sọ pé òun sọ́ọ̀rì, pé ẹ má bínú, ó ní ààrẹ Nàìjíríà. Àwọn tiwa níbí, wọ́n gbé wọn pamọ́, wọ́n dẹ̀ ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Mo wí lórúkọ Jésù bíi wòlíì Ọlọ́run, ayé ò ní tẹsẹ̀ yín mọ́lẹ̀.
Àmín.
Mo láyé ìṣẹ̀dá Ọlọ́run ó là ń pè ní Jésù Kristi olùgbàlà. Ó lè mọ̀ wípé bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ó máa yí dànù náà ni.
Àmín.
Ibi nínú ilé kọ̀ọ̀kan máa yí dànù.
Àmín.
Ìdààmú nínú ilé kọ̀ọ̀kan máa yí dànù.
Àmín Jésù.
Òfo kò ní bá yín sùn, kò rẹ̀ ní bá yín jí.
Àmín.
Orúkọ orílẹ̀-èdè Nàìjíríà, òfo tí ń bá sùn, òfo náà bá a jí. Iná ò sí iná, ẹnikẹ́ni ò tẹ́ sọ kankan nípa yẹn mọ́. Ó ti di oúnjẹ àárọ̀ àtóúnjẹ ọ̀sán àtóúnjẹ alẹ́. Ìyà nìyẹn. Mo wí fún yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátá, ìyà ò ní mọ orúkọ yín.
Àmín.
Orúkọ dágbé ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyà ti mọ orúkọ wọn.
Ìyá ti mọ orúkọ.
Bẹ́ẹ̀ ni, ẹ bá dẹ̀ wò ó sí báyìí, wọ́n ti ń lùlù pé ta.
Ẹ ṣé, àdúpẹ́. A máa rí yín bá. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun. A ò ní rí jù báyìí lọ lórí ètò fún tòní tí sátúnfẹ́ máa pàdé nígbà mìíràn.
Má dá mi dúró, jẹ́ gbàdúrà fún gbogbo àwọn èèyàn mi o.
Ah, ẹ má.
Gbogbo ẹ̀yin ọkùnrin àtobìnrin, ẹ̀yin olólùfẹ́ wa Recreation World Apostolic Church, tẹ́ ń dúró, tẹ́ ń wò wá wípé kí lọ́lọ́run tó ní sọ, mo wí sínú ayé yín, tuntun ó ṣẹlẹ̀ nínú ayé yín.
Àmín.
Yálà nílẹ̀ aláwọ̀ dúdú lẹ wà ní Nàìjíríà, àbí Ghana, àbí òkè òkun nílẹ̀ aláwọ̀ funfun, ibi gbogbo tẹ́ ẹ bá wà, ẹ ò ní parẹ́ síbẹ̀.
Àmín.
Ilẹ̀ ẹbẹ̀ ò ní gbé yín mì.
Àmín.
Tá a bá ń kú lọ́gọ́ọgọ́rùn-ún nígbanígba, ó máa máa yọ yín sílẹ̀ ni.
Àmín.
Èrè tẹ́ ẹ dẹ̀ wá lọ, ẹ ó rí gbà.
Àmín.
Ẹ ó dẹ̀ lè gbé délé.
Àmín.
Wọn à ní dà yín nù bí omi sọwọ́ nílẹ̀ àjò tẹ́ ẹ wà o. Tipátipá kọ́ lẹ fi débẹ̀, tipátipá kọ́ lẹ máa fi kúrò ńbẹ̀. Ẹ ò ní bá pọ́njú kúrò ńbẹ̀.
Àmín.
Ẹ tó bá dẹ̀ ní pé ẹ ò ní délé mórí wá, irú èèyàn bẹ́ẹ̀, kẹ́ ẹ gbọ́ kú wọn láìpẹ́ yìí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà ní ilẹ̀ aláwọ̀ dúdú pátápátá, àtèmi àtẹ̀yin, a ò ní parẹ́ lójijì.
Àmín Jésù.
Ìrètí à ń retí yóò tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Ilé iṣẹ́ 12 Star náà, mo wí lórúkọ Jésù Kristi, ẹ ò ní wọlé lójijì.
Àmín Jésù.
Ẹ ò dẹ̀ ní tán.
Àmín.
Ìrìn àjò tó yẹ kẹ́ ẹ rìn, níbi tí wàhálà bá wà, ẹ ò ní lọ síbẹ̀.
Àmín Jésù.
Ẹ ó ra àánú gbà.
Àmín.
Ẹ ó máa ga sí i ní títí dìgbà tá a bá tó máa pàdé, àánú àtòrí ọ̀fẹ́ kó bò wá mọ́lẹ̀, kó yí wa po.
Àmín. Àmín.
Ẹ̀jẹ̀ Jésù ṣe dìde ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.